Wàhálà kan mà ti ń rúgbòó bọ̀ nínú ìjọ tó tóbi jù ní gbogbo Nàìjíríà, ìyún ìjọ The Redeemed Christian Church of God tó wà lábẹ́ àkóso alákòóso àgbà ìjọ náà, Pásítọ̀ Enoch Adéjàre Adébóyè. Pẹ̀lú bí wọ́n ṣe ní ìgbìmọ̀ ọ̀tẹ̀ tí ń lọ láti yọ pásítọ̀ gbajúgbajà ẹ̀ka ṣọ́ọ̀ṣì Redeem tó wà lẹ́kọ̀ọ́ ní ìyún City of David Parish tó wà lágbègbè Victoria Island ní ìpínlẹ̀ Èkó. Ohun tó fa wàhálà yìí ìní bọ́n ṣe ń gbé ìròyìn kiri wípé Pásítọ̀ Adébóyè ó fẹ́ fi ọmọ ẹ̀, èèyàn kan nínú àwọn ọmọkùnrin ẹ̀, ó fẹ́ fi wọ́n ṣe olórí pásítọ̀ ìjọ City of David Parish, ìyẹn ìjọ Rìdíìmù, tó jẹ́ wípé ní gbogbo ẹ̀ka ìjọ Rìdíìmù tó wà ní Nàìjíríà, òun ni ó tóbi jù tó sì lórúkọ jù. Kódà ìgbàgbọ́ tó wà wípé ẹ̀ka ṣọ́ọ̀ṣì náà ìlú mú wọlé jù fún ìjọ Rìdíìmù nítorí pé àwọn alágbára tó lówó Nàìjíríà ibẹ̀ ni wọ́n ń lọ. Àwọn tó ń gbèròyìn kiri ní yàtọ̀ sí pé alákòóso ẹ̀ka ṣọ́ọ̀ṣì náà, ìyún Pásítọ̀ Ìdòwú Ìlúyọ̀mádé, ó súnmọ́ Pásítọ̀ Adébóyè púpọ̀, kódà tó tún jẹ́ olùrànlọ́wọ́ pàtàkì ẹ̀ lórí iṣẹ́ àánú tíjọ Rìdíìmù ń ṣe, ìyún corporate responsibility, ìyún corporate social responsibility, ìyẹn tí ìjọ Rìdíìmù ń ṣe. Ṣá ò ní báyìí, ìròyìn tí wọ́n ń gbé kiri ni wípé wọ́n ti parí ìgbìmọ̀ tẹ̀wọ́ tán sì ní Pásítọ̀ Adébóyè ó ti fẹ́ yọ Pásítọ̀ Ìdòwú Ìlúyọ̀mádé, ó ti fẹ́ gbé kúrò ní alákòóso ìjọ City of David, tó fẹ́ gbé lọ kúrò síbòmíì, tí wọ́n sì ní ọmọ bíbí inú ẹ̀ ẹni ó fẹ́ fi rọ́pò. Àwọn tó ń gbé ìròyìn tó ti ń jà rìnrìn kiri orí ẹ̀rọ ayélujára yìí ní àwọn kan ni wọ́n lọ pa irọ́ mọ́ Pásítọ̀ Ìdòwú Ìlúyọ̀mádé lọ́dọ̀ Pásítọ̀ Adébóyè. Wọ́n ní wọ́n bà ọkùnrin náà jẹ́ fún Pásítọ̀ Adébóyè, ṣùgbọ́n tán ní Pásítọ̀ Adébóyè nífẹ̀ẹ́ Pásítọ̀ Ìdòwú Ìlúyọ̀mádé, ó nífẹ̀ẹ́ kọjá sísọ, ṣùgbọ́n wọ́n ní àwọn ẹ̀sùn tó fi ń kan bàbá náà ó ti fẹ́ máa yí ọkàn Pásítọ̀ Adébóyè, ó ti fẹ́ máa yí padà. Èyí tí wọ́n tiẹ̀ tó fi kan ọkùnrin náà ní tí ikú ọ̀gá àgbà báǹkì Access Bank tó kú láìpẹ́ nínú ìjàmbá ẹ̀rọ̀pléènì pẹ̀lú ìyàwó àtàwọn ọmọ ẹ̀, ìyún olóògbé Herbert Wigwe. Pẹ̀lú bí wọ́n ṣe ní Herbert Wigwe tó fẹ́ jẹ́ pé òun gan ló ń gbé ìnáwó ṣọ́ọ̀ṣì náà jù, tó jẹ́ pé òun ní owó ìdá mẹ́wàá tó ń san pọ̀ jù, bó ṣe kú, ìyàwó Pásítọ̀ Ìdòwú Ìlúyọ̀mádé, ìyún arábìnrin Ṣíjú Ìlúyọ̀mádé, ó ṣe ayẹyẹ ọjọ́ ìbí 60 ọdún ẹ̀, ó pariwo gidi láì bọ̀wọ̀ fún ọ̀kan pàtàkì lára àwọn ọmọ ìjọ wọn tó dolóògbé. Gbogbo àwọn ẹ̀sùn yìí la gbọ́ pé wọ́n mú lọ sọ́dọ̀ Pásítọ̀ Adébóyè, tí wọ́n sì ní àwọn ọ̀tá Pásítọ̀ Ìdòwú Ìlúyọ̀mádé wọ́n sọ fún bàbá náà wípé àfi dandan kó yọ ọkùnrin náà kúrò ní ipò olórí ìjọ Redeemed Christian Church of God City of David Parish, tí wọ́n sì ní ọmọ Pásítọ̀ Adébóyè ìní wọn fẹ́ gbé sí orí ìjọ náà. Ní báyìí o, àwọn ọmọ ìjọ City of David wọ́n ti ń kìlọ̀ pé kí Pásítọ̀ Adébóyè kó má ṣe tẹ́tí sí àwọn ẹlẹ́gàn tí wọ́n ń bá Pásítọ̀ Ìdòwú Ìlúyọ̀mádé tó jẹ́ ọmọ ẹ̀nú Olúwa tó ń bàjẹ́, pé kó má ṣe dán wò, pé tó bá fi lè gbé ọmọ ẹ̀ wá ṣàkóso ṣọ́ọ̀ṣì náà, ìyún ẹ̀ka ìjọ àwọn tó jẹ́ pé òun ló tóbi jù gbogbo Nàìjíríà, wọ́n ní wàhálà náà ó ṣeéṣe kó fọ́ gbogbo ìjọ Rìdíìmù tí ìjọ náà kò ní níyì mọ́ lójú àwọn èèyàn.